Wọ́n kéde rẹ̀ lórí agbágbé táwọn olóyìnbó ń pè ní rédíò. Wọ́n ní ayé pínísín táwọn olóyìnbó ń pè ní asteroid kan ń bá eré burúkú bọ̀ wá sórílẹ̀ ayé, àti pé tó bá fi lè forí sọlẹ̀ sórílẹ̀ ayé, gbogbo nǹkan tó bá bá ń bẹ̀ ni yóò parun. Wọ́n sọ fún yín pé orí òṣùpá tàbí orí ayé wáńdé táwọn olóyìnbó ń pè ní Mars nìkan lọmọ ẹ̀dá ènìyàn ti lè yè. Wọ́n wá gbé ọkọ̀ gbalasa òfurufú sílẹ̀ fún yín, wọ́n ní pé ẹ máa wọnú ẹ̀. Wọ́n ní ìrìn àjò yá lórí òṣùpá tàbí lórí ayé wáńdé. Ẹ gbọ́, ṣé ẹ wọ inú ọkọ̀ gbalasa táwọn olóyìnbó ń pè ní spaceship abẹ́ ní wọnú ẹ̀? Àbóhun tẹ́ sọ ni pé káyé pín ní sí máa bọ̀, ibi wá tán ó tán náà nìyẹn. Èwo lẹ́ ṣe nínú méjèèjì? Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Àpèjúwe tí mo mú wá yìí ṣe àpẹẹrẹ bí ó ṣe ṣe pàtàkì láti ṣe iṣẹ́ ìwádìí nípa gbalasa òfurufú. Bó tiẹ̀ jẹ́ pé ohun tá à ń pè ní iṣẹ́ ìwádìí kò nílò ìdí kankan kéèyàn tó sọ pé òun ń ṣe iṣẹ́ ìwádìí lọ. Tá a bá dẹ̀ wò ó ní àwọn ìgbà tó ṣáájú, àwọn kan wọ́n ṣe iṣẹ́ ìwádìí nípa iná mọ̀nàmọ́ná, electricity. Iṣẹ́ ìwádìí wọn tí wọ́n ń ṣe ńgbà náà, wọ́n ṣe pé torí pé bóyá bákan wọ́n ń ṣe iṣẹ́ ìwádìí yẹn lọ ni. Iṣẹ́ ìwádìí tí wọ́n wá ṣe ńgbà yẹn, òun ló wá fún wa láǹfààní láti máa lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, láti máa fi pè, láti máa fi wo kíní lórí TikTok, ká máa wo kíní lórí Facebook, ká máa ṣe oríṣiríṣi nǹkan lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Tí àwọn kan ò bá ṣe iṣẹ́ ìwádìí yẹn níṣáájú, kò ní sáǹfààní fèmí àti yín láti máa ríra wa bá sọ̀rọ̀, bó tiẹ̀ jẹ́ pé a lè má fojú gan ní ara wa rí. Èyí túmọ̀ sí pé iṣẹ́ ìwádìí kò nílò ìdí kankan ká tó máa ṣe iṣẹ́ ìwádìí. Yàtọ̀ sí èyí, ọ̀kan pàtàkì lára ìdí tí mímáa lọ sí gbalasa òfurufú fi ṣe pàtàkì ni pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tílé ayé yóò parun. Nígbà náà, bí ọmọ ẹ̀dá ènìyàn bá kúrò lórí iyẹ̀pẹ̀ lórí ilẹ̀ tá à ń tẹ̀ yìí, ká lọ wá ibòmíì nínú gbalasa òfurufú, bóyá òṣùpá ni o táwọn olóyìnbó ń pè ní moon, àbí ayé míì tí wọ́n máa ń pè ní planet, títàn dé nìyẹn fọmọ ẹ̀dá ènìyàn. Kó wá lè yé wa dáadáa, ayé pínísín táwọn olóyìnbó ń pè ní asteroid wà lára nǹkan tó pa àwọn dinosaur run. Ẹ má gbàgbé, àwọn dinosaur làwọn ẹranko tí wọ́n gbé ilé ayé yìí rí kọ́mọ ẹ̀dá ènìyàn tó dórí ilẹ̀. Lónìí, a rí wọn mọ́ nítorí wípé wọ́n ti parun. Lára nǹkan tó sì fa ìparun fún wọn náà ni ìkọlù ayé pínísín, asteroid strike. Bẹ́ẹ̀ bá wá fẹ́ rí fọ́nrán mi tó ṣàlàyé báyé ṣe parẹ́ fáwọn dinosaur, ẹ tẹ àgà 056 #056 abala àríwísí. Tí yóò bá ṣiṣẹ́, ẹ lọ sí Google kẹ́ wá tẹ Science in Yorùbá tòǹdó orí igi ọ̀pá lọ tao, yóò gbé yín lọ sójú ewé tí mo tò àwọn fọ́nrán mi ìṣáájú sí. Kì í wá ṣe ìdí tí mo mú wáyé nìkan ni ìdí tó fi ṣe pàtàkì láti máa lọ sí gbalasa òfurufú táwọn olóyìnbó ń pè ní space. Àwọn ìdí míì náà tún wà tí màá máa mú wá nínú àwọn fọ́nrán ráńpẹ́ láìpẹ́.